Bí oníwá ti ṣe fẹ́ wà ní àkọsílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ohun ńlá tí ẹnikẹ́ni kò tíì ṣe rí, bẹ́ẹ̀ ni ẹlẹ́yìn náà ń wá o. Àbí níbi tí Hilda Baci ti se kòkó jollof rice tó tóbi jù tí wọ́n sì fún ní àmì ẹ̀yẹ ẹni tó láàmìlaaka dáadáa tó ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ wọnú ìwé Guinness Book of Records. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí, bí ẹlẹ́ẹ̀kejì ẹ̀ rèé tí obìnrin náà sì ń ṣe dáadáa láwùjọ wa. Ní báyìí, Mandy Kiss náà ti jáde, ó lóun náà fẹ́ẹ́ ṣe ohun tẹ́nìkan kò ṣe rí. Òun olórí àwọn olóṣó, olórí àwọn bọ̀dá ẹ wàá ṣe tibítibí. Òun fẹ́ẹ́ gbé ara òun sílẹ̀ kí àwọn ọkùnrin tó bá tó ọkùnrin ó wá wọlé sínú ìyámọ̀pó òun. Àwọn ọkùnrin tó bá kàtó dáadáa bíi 100 yẹn, 100 ní Mandy Kiss lòun fẹ́ẹ́ là mọ́lẹ̀ lọ́jọ́ kan ṣoṣo nítorí Guinness Book of Record yẹn. Òun náà fẹ́ kí orúkọ òun wà níbẹ̀ nítorí ká ṣeré ìfẹ́, ká jẹran sunkún sí, ká jẹran ṣéèmí, eegun bíi eyín ṣọ̀wọ́n lágbárí o, òun lọ́ba, òun gan làgbà ọ̀jẹ̀. Ṣá o, 30ọjọ́ oṣù kẹwàá nínú ọdún yìí ní lálá máa lù tí akutuku máa hù. Mandy Kiss ńlá nínú àwọn olóṣó fẹ́ wọ ìyẹ̀wù lọ́jọ́ kan ṣoṣo pẹ̀lú 100 ọkùnrin. Ó ti sọ pé ó máa loud gan ni o, nítorí kò tí ì ṣẹlẹ̀ níbikíbi rí lóde ìṣàlù ayé. Ṣùgbọ́n lórí ẹ̀rọ ayélujára tí wọ́n gbé kinní ọ̀hún sí, àwọn kan ti sọ pé ohun tó fẹ́ẹ́ ṣe yìí àrà mérìírí ni o, ọ̀rọ̀ ọ̀hún sì lè lẹ́yìn fún un. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n bá gunrú àyà bẹ́ẹ̀ pàápàá, ọmọ ti ṣe kinní kan ìyá ò gbọ́ nílé lọ́rọ̀ wọn. Ṣá o, iléeṣẹ́ Guinness Book of Records náà ti sọ̀rọ̀, wọ́n láwọn kì í fojú sí irúfẹ́ ìdíje bẹ́ẹ̀ àti pé kì í ṣe irúfẹ́ ohun táwọn máa ń fi àkọsílẹ̀ sí pamọ́ nìyẹn. Pẹ̀lú ohun tí wọ́n sọ yìí, ó ṣeé ṣe kí Mandy Kiss ó má ṣe ìdíje ọ̀hún mọ́, pàápàá bí àjọ Guinness Book of Records ti ṣe sọ pé irú àkọsílẹ̀ bẹ́ẹ̀ kọ́ làwọn ń fi sí pamọ́ ní tàwọn.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ.